Hello, sir. Yeah, ní 2021 ẹ máa ń ṣe àwọn programs kan láwọn villages, so èmi náà dá sí kékeré ńgbà yẹn. Mo kàn come across page yín randomly, mo send 7,000, mo ní kẹ́ fi 5,000 ṣòwò epo, kẹ́ fún crew member yín kan ní 2,000.
Kó má máa lọ re, kó má máa bọ̀ re, kó jí London ro wà ẹnì ríjà ayé o, ẹnì ká gbà kó o.
Ìgbà yẹn mo tiẹ̀ wà nú danger yẹn ni tí mò ń ronú torí àwọn nǹkan tí mò ń là kọjá ńgbà yẹn. So mo wá fi sórí nǹkan tí mò ń là kọjá yẹn. Ìgbà yẹn ìyàwó mi ó lóyún, so mo dẹ̀ ń try láti process visa ẹ̀ kó wá bá mi ní ìlú tí mo wà ń bí, but unfortunately ìgbà yẹn embassy ń delay, wọn tètè grant visa ẹ̀. So oyún yẹn dẹ̀ ti ń wọ bí 6 months nígbà yẹn. Mo ti lose hope pé tó bá ti eventually grant visa ẹ̀, báwo ló ṣe fẹ́ fly pẹ̀lú oyún tó ní? Mo wá pé yẹn, èmi tiẹ̀ pé kí n lè sọ fún yín kẹ́ lè acknowledge owó tí mo send ni. So ẹ wá ní à pé kí n má rò bẹ́ẹ̀, pé kí n nígbàgbọ́ pé ó máa wá, pé even kò yún yẹn wọ 8, 9 months, pé ó máa fly, wọ́n dẹ̀ máa fún ní visa yẹn. Mo dẹ̀
Ẹ ṣe o, ẹ ṣe kó àṣírí yà máa bò, àṣírí yà máa bò.
Ibi ẹ máa wò rè, ibi ẹ máa wò rè.
Ẹ ní tọrọ jẹ, ẹ ní tàràkà.
And luckily, ìgbà tó yẹn wọ 8 months lọ fún ní visa yẹn. So she has to package herself láti fly nígbà yẹn. So because implication ẹ̀ ni pé tí kò bá tó bá bímọ yẹn sí Nàìjíríà, a máa bẹ̀rẹ̀ process yẹn láti bẹ̀rẹ̀ ni, and ó máa take 2, 3 years. Ìgbà yẹn ní issue passport Nàìjíríà tí kò tètè ń jáde, so process yẹn máa take another 2, 3 years again láti ṣe fún wọn àtọmọ. And ó dẹ̀ ó affect èmi bí because tí marriage ò bá wà legalized níbí báyìí, you be on high taxes. Then secondly, mi ò kò jẹ́ kí n concentrate níbi iṣẹ́, which is the major effect. Apart from pé distance tó wà láàrin mi àti ẹ̀, the major effect tó tún ní ni pé mi concentrate níbi iṣẹ́, ó ń affect iṣẹ́ mi nígbà yẹn. Ọlọ́run ṣeun ṣá, ó eventually wọlé ní. In fact, ó dà pé mo pè yín ní ìgbà yẹn, tí mi bá gbàgbé, ó dà pé around March 2021 ni mo pè yín nígbà yẹn tí ẹ̀ ń ṣe program yẹn, and ó dẹ̀ wọlé ní July that same year, which tí mi expect rárá pé ó lè, because mo ti give up. So but pẹ̀lú prayer yẹn àti word of encouragement pé kí n nígbàgbọ́ pé máa ṣe ṣe. In fact, you were even blunt that day that pé kí n sọ pé ó ti ṣe é ṣe, pé kí n kúrò lórí ẹ̀, kí n má rí rò mọ́, and I did exactly the same thing tẹ sọ. Àtìgbà yẹn mi tiẹ̀ wá rò mọ́. So ẹ ṣé gan, thank you very much, mo really appreciate.